Yeah. Ẹ káalẹ́ o, ẹ̀yin olóríire. Good evening, good evening. Ah, ẹ káalẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ káàbọ̀, kí lẹ mú bọ̀? Mariam, àwọn ọmọ àti ń béèrè láti gbà tá a ti dé.
Ẹ wò, ara ń fẹ́ sinmi ní jàre.
Ah,
Mo ní kí n sinmi díẹ̀ ni.
Èmi dẹ̀ ti ṣe program bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta ní ìbáyé tá a rí wọ lórí program o.
Ẹ pè wá ní ládàá nìkan jẹ́ ní.
Ah, ó ti dà bẹ́ẹ̀. Good evening, good evening, good evening. Oya, share, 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 and share, and share, and share, share, share.
Ẹ ṣé o.
Share, share, and table. Share, share, and table. Good evening, everybody. Good evening, everybody. Ẹ kálẹ́ o. Ẹ kú iṣẹ́ látàárọ̀, ẹ kú weekend o. From
Àjẹkù ìwọlé ìpalẹ̀mọ́ resumption àwọn ọmọ fún àwa tá a wà ní Ogun State, Ọ̀yọ́ State and other states like that.
àwọn So right, a dúpẹ́, ẹ kálẹ́ ẹ̀yin friends and family wa from all parts of the world, wherever níbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ program wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé Ibrahim and Mariam Show, àkí hera tí kò lọ́mọ nínú àwọn topic tó wà very very important tó máa ṣe wá lóore púpọ̀, most especially ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a máa ń ṣe òun náà ni nǹkan tó jẹ́ pé a really máa ń discuss àwọn nǹkan tó máa add value tó máa add value mọ́ ìdílé wa.
Wà ní society
We always love to discuss any topic that's add value to our family, add value to our society. Yeah, it is very, very beautiful. But before we continue on the program for today, we want to once again thank every one of you for your support, for your love while we were away out of the country. In fact, mo meet ẹnìkan ní ọjọ́ Friday yìí tó ń sọ pé, ah, one of our fans ni wọ́n o. Then wọ́n dẹ̀ really appreciate wa, wọ́n ní àwọn like gbogbo àwọn nǹkan tá à ń ṣe. So wọ́n wá ní àwọn wá ń béèrè pé Alájà Mariam ńkọ́ o. So Alájà Mariam ńkọ́ o, that okay o, ibo ni mo tún gbé Alájà Mariam lọ o? Ah, èmi sọ pé bóyá mo ti gbé ẹ travayé. So right, nǹkan tá a fẹ́ sọ, tá a fẹ́ discuss lálẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé bá a ṣe máa ń ṣe lórí Ibrahim and Mariam Show, à ń try láti support àwọn family wa. À ń fẹ́ a good tomorrow fún àwọn ọmọ wa. A fẹ́ ìdílé aláyọ̀, a fẹ́ ìdílé tí àlàáfíà máa wà ńbẹ̀. Yes, a fẹ́ ìdílé tí ìdùnnú máa wà ńbẹ̀. So eléyìí ni nǹkan tó jẹ wá lógún lórí Ibrahim and Mariam Show.
Ní àfikún, tí a bá ti ní ìdílé aláyọ̀.
Ẹ comment ibi tí a bá ti ń join wa. We want to know from which country, from where, from which state in Nigeria or any part of the world you are joining us from.
State, which country,
So a fẹ́ mọ àwọn tó pọ̀ jù. Then a dẹ̀ máa share adé, a máa share wa ẹ̀, kí la máa ń pè náà? No,
Charge card.
Recharge card. So ẹ jẹ́ ká mọ̀, ká lè mọ irú àwọn tó wà ń bí báyìí. Kó má jẹ́ pé àwọn tó wà abroad, tó wà lábroad, because àwọn ará abroad wọn lè gba MTN, wọn lè gba Glo, wọn ní ìdẹ. So right.
So from ìdílé tó dáa, ìdílé tó tòrò, ìdílé tó ládùn náà la ti máa ní àwùjọ as a society at large tí ó yè kooro, tí kò tó free from ìdààmú. So then from there máa expand to, let me say, government. But ní alẹ́ àkọ́rí ẹ ní àkọ́kọ́, ìdílé la ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀, ìdílé ló ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ni ó ṣe jẹ́ pé àkọlé ètò wa lálẹ́ yìí, ó máa jẹ́ pé ìdílé la ti bẹ̀rẹ̀ sí máa mú.
Right. Èyí tó tẹ̀ ṣe pàtàkì, ó ní nǹkan tá à ń really discuss lálẹ́ yìí, òun ni Táwọn olóyìnbó máa ń pè the moral decadence among our children today. Àwọn ìwà tó jẹ́ àwọn ìwà àbàjẹ́, àwọn ìwà tó ń dójú tini tí àwọn ọ̀dọ́, àwọn ọmọ kéékèèké kéékèèké, àwọn ọmọ kéékèèké kéékèèké tó jẹ́ pé ó wà látara àìṣe àmójútó dáradára látọ̀dọ̀ àwa tá a jẹ́ parents.
Ọmọ
Ẹ jọ̀ọ́, ẹ comment ká mọ ibi tí ẹ ti ń darapọ̀ mọ́ wa o. Ẹ kàn má join wa lásán, ẹ comment ká mọ ibi tí ẹ ti ń join wa. Ẹ dẹ̀ máa share, ẹ máa share.
Bá ní ká bẹ̀rẹ̀ ní àkọ́kọ́, àwọn ìwà wo gan tiẹ̀ ni à ń pè ní ìwà àbàjẹ́?
Right, àwọn ìwà àbàjẹ́ tó lára àwọn ìwà àbàjẹ́ tó gbogbo lọ́wọ́ àwọn ọmọ lẹ́nìí, èyí tó kọ́kọ́ bẹ̀rẹ̀ tẹ̀mí ti notice lára àwọn ọmọ these days, unlike those days nígbà táwa wà ní kékeré, kí ọmọ máa kíyàn, kíyàn ọmọ, kí ọmọ máa kí àwọn òbí ẹ̀, àbí kí ọmọ kékeré kó máa respect àwọn tán jù wọ́n lọ lọ́jọ́ orí, nípa pé láàárọ̀ kùtùkùtù, I discover pé ó so difficult fún àwọn ọmọ kéékèèké of nowadays tó jẹ́ pé àti kíyàn, nǹkan tó wà so difficult fún wọn gan ni. Kí wọ́n kí àwọn òbí wọn, ó wà lára àwọn nǹkan tó wà so difficult tó jẹ́ pé àwọn ọmọ ọ̀sìn yìí táwọn ò kì í ṣe. So right, ìyẹn wà nínú number one nínú àwọn nǹkan tó máa ń tó ń jẹ́ nǹkan ọ̀bàjẹ́, ìwà àbàjẹ́ fún àwọn ọmọ wa ní òde òní. Right, ìyẹn fún kan. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ kéékèèké tó wà lénìí, a notice pé wọn kì í fẹ́ ṣiṣẹ́ tẹ́ ẹ bá gbéṣẹ́ fún wọn. Wọ́n ya ọ̀lẹ, wọ́n rojú, wọ́n rojú gan, wọ́n rojú gan. Then lára ẹ̀, nípa rírojú yẹn, ó dé ó wà lórí assignment tó máa ń fún wọn ní school gan sef, débi pé ọmọ mi ò kí fẹ́ ṣe assignment. Ọmọ mi, in fact, tẹ́ bá notice láti kékeré, ọmọ mi ò ní fẹ́ kọ nǹkan kan, kò ní fẹ́ kọ nǹkan kan sínú notebook ẹ̀. Ọmọ mi àti kàwé, kán kàwé, kán jókòó kán kàwé, ó wà nínú nǹkan tó burú gan táwọn ọmọ kéékèèké sì tó ń ṣe.
Ṣé wàá rò pé gbogbo àwọn nǹkan tẹ́ sọ yìí, I also have my own point.
Èwo ni wọ́n náà mọ̀? Èwo ló mọ̀?
Nípa àwọn ìwà àbàjẹ́ tí mi no observe lára àwọn ọmọdé ìsìn, ká bẹ̀rẹ̀ mú láti àwọn ọmọdé bẹ́ẹ̀ yẹn ni pé tí ẹ bá pàdé ọmọ mi níta tó bá tẹ̀ yín mọ́lẹ̀, ìyẹn dẹ̀ máa ń dùn yàn. Tó bá tẹ̀ yín mọ́lẹ̀, ṣe ló máa tún máa wò yín bíi pé kẹ́ sọ pé thank you.
Bóyá kí n buttress ọ̀rọ̀ tó ń sọ yẹn. Ibi tó ti fẹ́ mọ́rọ̀ ẹ̀ wá gangan ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn, wọ́n learn act of saying sorry.
So kí Yorùbá máa ń pè ẹ̀kọ́ ní a máa pè ní àbí kí ni a máa pè?
Saying sorry. Right.
So mo sì mẹ́yẹ bọ̀ lápò ni. Wọn ò mọ sorry ṣe.
Bẹ́ẹ̀ni. No, ṣọ́ ọ̀pọ̀ ọmọ tí kò bá ṣe sorry, tó bá tẹ̀ mọ́lẹ̀ níta, kò ní sọ pẹ̀lẹ́.
Ó ní wọn ò
Ẹ má bínú.
Wọn ò mọ sorry ṣe. Wọn ò lè ṣe thank you. Please kò sí nínú ọ̀rọ̀ wọn. Ẹ jọ̀wọ́. Nínú àwọn ojú tèmi fi ń wò nìyẹn o, àwọn nǹkan tèmi ti rí tó dẹ̀ jẹ́ pé ó common gan níta.
Àwọn word kan tiẹ̀ wà tá a gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ.
They call it magic words.
Magic word. Ó yá, máa sọ fáwọn òbí sì kọ́ máa gbọ́ magic words.
So magic words
Okay.
Iṣẹ́ tí rí àwọn magic words yìí, and mo believe gbogbo school kan náà ti fẹ́ máa kọ́ àwọn ọmọ. Àwọn ọmọ yẹn kọ́, ẹjọ́ àwọn ọmọ yẹn kọ́ o, because àwọn ọmọ yẹn kọ́ ni wọ́n máa gbé wá látọ̀run. Àwa òbí la máa instill ẹ̀ sí wọn pé, okay, when you do this, when you offend somebody, learn how to sorry. When you want to take something from somebody.
I know, mo kàn fẹ́ kó kọ́kọ́ list kọ́kọ́ list àwọn magic word yẹn ká tó wá máa analyse ẹ̀.
Magic words tó yẹ pé kò sí ní society mọ́. Òun ni Excuse me.
Excuse me.
Please.
Please.
Sorry.
Sorry.
Thank you.
Thank you.
And pardon me.
Pardon me. Excuse me. Please.
Sorry.
Sorry.
Thank you.
Thank you.
And pardon me.
And pardon me. Hey, mo kọ́kọ́ fẹ́ throw eléyìí sí yín, ẹ̀yin tẹ́ ń wò wá lálẹ́. Mélòó nínú àwọn ọmọ yín ló máa ń lo ìkọ̀kan nínú àwọn ọ̀rọ̀ yìí?
No. Ẹ má jẹ́ ká mú láti àwọn ọmọ.
No, ká tó lọ put blame lórí àwọn òbí.
Àwọn ọmọ ò lè mọ ọ̀rọ̀ yẹn o.
No, ká tó lọ ká tó lọ ẹ no, ká tiẹ̀ tó akọ́kọ́ fẹ́ fi ká tiẹ̀ fi challenge àwọn òbí pé okay, despite the fact bóyá ẹ ti kọ́ wọn àbẹ́ ẹ tiẹ̀ tí ì kọ́ wọn, ṣé ìkankan wà nínú àwọn ọ̀rọ̀ yìí táwọn ọmọ yín máa ń lò?
bá fi kọ́
Ẹ jẹ́ ká list àwọn ọ̀rọ̀ yẹn again kó tó lè bá a gbọ́.
Excuse me.
Excuse me.
Please.
Please.
Sorry.
Sorry.
Thank you.
Thank you.
Pardon me.
Pardon me. Èwo làwọn ọmọ yín máa ń lò nú ẹ̀? Ẹ comment tó bá yẹ pé àwọn ọmọ yín máa ń lò. Ẹ comment, ẹ dẹ̀ máa share program yìí gan. Ẹ share gan. Ẹ máa share gan. A máa share card lálẹ́ yìí o fún ẹ̀yin tẹ́ bá join wa. And then a fẹ́ mọ ibi tẹ́ ti ń join wa lálẹ́ yìí gan. A fẹ́ mọ country tẹ́ ti ń join wa. God bless you as you share this program.
So àwọn ọ̀rọ̀ yìí, wọ́n jẹ́ àwọn nǹkan tó wà very important tó jẹ́ pé tí kò bá tí kò bá jáde láti ẹnu ọmọdé, wọ́n lè bàjẹ́.
Very, very important.
Àwọn gbólóhùn yìí, wọ́n jẹ́ gbólóhùn tó jẹ́ pé wọ́n lè bà nǹkan jẹ́, wọ́n dẹ̀ lè tún nǹkan ṣe. Ó kéré lẹ́nu ni, but ó heavy. Ó weigh ní ìwúlò.
Ní ìwúlò, yes.
Ó kéré lẹ́nu gan, but ó heavy ní ìwúlò. So èmi o, due to bẹ́ẹ̀ èmi
Fún ẹlòmíì tó fẹ́ kọ sílẹ̀ láti máa lè implement nǹkan tá à ń sọ yìí. Ok, jẹ́ ká pè lẹ́yọ kọ̀ọ̀kan. You can pick your pen, write it down. Nǹkan tá a fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí, nínú àwọn magic word yìí ni pé you must train your children on how to make use of some of these words. So ó yá, ẹ kọ sílẹ̀ kẹ́ ẹ wá train àwọn ọmọ yín kán lè mọ nǹkan yẹn sọ. Ó máa lára solution fún moral decadence.
Because moral decadence tá à ń sọ yìí, Àwọn ìwà àbàjẹ́ yìí, èmi ò rí gẹ́gẹ́ bíi pé ọwọ́ àwọn ọmọ ló ti wá straight.
Àwọn ìwà àbàjẹ́.
Though àwọn ọmọ kan wà tó jẹ́ pé àkọ́ọ̀gbà ni wọ́n o. Àwọn ọmọ kan wà tó jẹ́ pé àkọ́ọ̀gbà ni wọ́n. But lọ́pọ̀lọpọ̀ ọgbà, ṣé àwọn òbí náà ṣe nǹkan tó yẹ ká ṣe?
Ṣe Yes.
Ṣe a ṣe ojúṣe?
Ṣá live up to expectation?
Ní
Ṣé a ṣe bá àwọn òbí tó bí wa? Àwọn òbí tó bí wa, èèyàn dáadáa ni wọ́n.
Èmi ti èmi ti rí,
Wọ́n kọ́ àwa. Àwọn ara wọn kọ́ tọ́kọ́, ara wọn kọ́ train wa. Òun làwa ń implement lénìí. But àwa tá a jẹ́ parent náà lénìí, a sì máa padà wá bọ́ sórí tiwa o. So ó yá, máa sọ̀rọ̀ lọ.
So èmi ti rí ibi tó jẹ́ pé ọmọ kan wà àti ìyá ẹ̀, wọ́n wà pẹ̀lú wọn dáadáa. Ọmọ yìí, kò sí kan tó lè ṣe fún yín láyé, kò ní sọ sorry, kò dẹ̀ sí kan tẹ́ lè fún, kò ní ṣe thank you. Obìnrin tún ni for that matter. Kò ní ṣe thank you, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe fún yín tó dùn yín, kò ní sọ sorry. Báwọn àbúrò ẹ̀gbọ́n ṣubú báyìí, kò ní gbé wọn, kò ní kọbi ara sí wọn.
Ẹ jẹ́ ká kí àwọn mummy wa tán fi darapọ̀ mọ́ wa. A kí yín, mummy wa Rukayat Ọládípọ̀, a kí yín from Lagos.
Ẹ káàbọ̀ sí ètò.
Yes, Mummy wa Alhaja Riskat Ọmọládé Nasir, thank you from Lagos.
Ẹ ṣeun mà.
Good evening, ma. So, okay, tún pick ẹ̀ níbi ọ̀rọ̀ ọmọ yẹn.
Okay. Ẹ fún ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ join wa, sọ̀rọ̀ nípa ìwà ìbàjẹ́ ọwọ́ àwọn ọmọ. Ṣé ẹjọ́ àwọn ọmọ ni àbí ọwọ́ àwọn ọmọ ló ti wọ́ wá?
Moral decadence among our children nowadays.
So à ń sọ̀rọ̀ nípa pé àwọn magic words kan wà tó jẹ́ pé àwọn ọmọ kan wà tí wọ́n ń lò.
Wọn kì í lò ó.
Àwọn àwa tún sọ pé àwọn ọmọ gan, ẹjọ́ wọn kọ́, bí kì í ṣe pé ọwọ́ àwọn òbí ló ti wá tí wọn kì í sọ fún wọn, bíi excuse me, pardon me, sorry, please, and thank you.
Excuse me, pardon me, sorry, please, And thank you.
So àwọn gbólóhùn yìí, wọ́n jẹ́ ọ̀rọ̀ tó kéré lẹ́nu but tó wúwo ní weight. Wọ́n lè bá nǹkan jẹ́.
Mr. Tella Alalubarika Akintoye from Ikorodu, Lagos State. Thank you. God bless you for joining us. Please share this program.
Wọ́n jẹ́ ọ̀rọ̀ tí Ó kéré lẹ́nu ṣùgbọ́n tó wúwo ní value. Àwọn ọ̀rọ̀ yẹn lè ba nǹkan jẹ́, wọ́n dẹ̀ lè tún nǹkan ṣe. So bí ọmọ ọ̀rọ̀ tí mo fẹ́ fi cite example tí mò ń sọ. So tó ọmọ yín bá ti tẹ́ bá fún ní nǹkan tí ò bá ṣe thank you, máa wò. Tí nǹkan bá wá ṣe nǹkan tí ò dáa fún yín, kò ní sọ sorry. Àbí táwọn àbúrò ẹ̀ bá ṣubú, kò ní gbé wọn, kò ní yà sí wọn. Mo ti máa wá ṣàǹṣọ, mo ti máa ń ṣọ. Ìjọ́ kan ni mo wá wò ó dáadáa pẹ̀lú mummy ẹ̀ náà. Mo bá rí i pé ọwọ́ ìyá ẹ̀ ló ti wá. Ní ọ̀pọ̀ ìgbà náà, àwa òbí náà máa ń ṣe
Wípé ọmọ yẹn kò kí ń ṣe sorry.
Àwọn òbí náà máa ń ṣe àwọn ọmọ nígbà mi tó jẹ́ pé, "Okay, I'm sorry, má bínú, mi ò mọ̀ pé bẹ́ẹ̀ ni." Ìyá ọmọ yóò sọ fún rí o, kò sọ fún rí débi pé ọmọ náà máa wá kọ́ ẹ̀kọ́ yẹn lára ẹ̀. Kò sọ thank you fún rí, àbí please, ah, lágbájá, jọ̀ọ́ bá mi mú kinní yẹn. Kò sọ fún rí. Command tone ni. Command tone yẹn náà lọmọ yẹn náà máa fi wá sọ̀rọ̀. Kò bá dàgbà, kò bá jẹ́ àgbàlagbà ló fẹ́ bá sọ̀rọ̀, á sọ̀rọ̀ jà o, á ṣe. So little time tẹ́mi máa wá ń lò pẹ̀lú wọn yẹn.
Tí òbí bá ti wà, tí màmá bá ti wà, ká fi kọ́ ọ̀rọ̀ tá à ń sọ. Àwọn magic word tí a ti mention, tí ó jẹ́ wípé tí kò bá máa tẹnu ọmọ jáde, a jẹ́ wípé number one, ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè wípé responsibility òbí ọmọ yẹn lórí àti kọ́ àwọn ọmọ nípa saying the word sorry, thank you. In fact, one of àwọn ọ̀rọ̀ kan èyí táwa tún máa ń kọ́ àwọn wa nínú ilé: "Mommy, thank you, I love you. Daddy, thank you, I love you, daddy." Àwọn ara àwọn nǹkan tó kúrò lẹ́nu àwọn ọmọ òde òní nìyẹn.
Bó kásẹ̀ tí wá, mo tún wá rò kankan, topic ká tún wá yí padà. Moral decadency, ìbàjẹ́ ọwọ́ àwọn ọmọ. Ṣé ẹjọ́ ọmọ ni àbí ẹjọ́ àwa òbí?
Right. But nǹkan tá a fẹ́, it is the same topic, but nǹkan tá a fẹ́ sọ náà ni wípé lẹ́yìn ìgbà tá a ti list àwọn some of the problems, àwọn nǹkan tó àwọn ọmọ òsìn yìí tó ń ṣe, àwọn ọmọ wa sìn yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ fún ẹ̀yin tẹ́ ẹ ṣe ń join wa, a jẹ́ kó yé yín pé àwọn ìwà burúkú tó pọ̀ lọ́wọ́ àwọn ọmọ wa kéékèèké lénìí, àwọn ìwà ìbàjẹ́ tó pọ̀ lọ́wọ́ àwọn ọmọ wa kéékèèké lénìí, àwọn ìwà pé kọ́mọ kọ́mọ kó ṣẹ̀yìn, kó má ṣe sorry.
Àbí "Mommy, please
Àìmọye, "Oh, mommy, please give me this."
Even tẹ́ bá tẹ̀ fẹ́ lọ́wọ́ jẹ́ pé ẹ̀ṣẹ̀ tó ṣe
Ibo ni kíní yẹn ti jáde wá? Ibo ni kíní yẹn, ìwà yẹn ti jáde wá? Ṣáwọn ọmọ náà kàn gbé ìwà yẹn wọ̀, àbí ṣó ní responsibility kan wà, àwọn role kan wà táwa òbí tá a gbọ́dọ̀ play? Àwọn ẹlòmíì ò ní mọ̀ pé it is their responsibility to teach their children some of these words.
So ọmọ tí ẹ fi àwọn gbólóhùn yẹn kọ́, ẹ lè expect kó give what he or she doesn't have.
Tí ẹ fi kọ́. Wọ́n lọ́mọ tá a bá kọ́, ó máa ń gbé ilé tá a kọ́ tà.
Ọmọ tí ẹ sọ̀rọ̀ yẹn fún, ẹ kàn expect kó déédéé mu wá látọ̀run kó mọ̀.
Expression of love, ẹ fi hàn ọmọ nínú ilé.
Kò sí society mọ́ báyìí. Kò sí nílé.
Nínú ilé. Daddy àti mummy, ẹ máa máa jà, àwọn ọmọ yín dẹ̀ ń wò yín báyìí. Ẹ ń ṣépè fún ìyàwó yín nínú ilé. Àwọn ọmọ yẹn, tẹ́ ẹ bá rí wọn tó ń ṣe jàgídíjàgan, tẹ́ ẹ bá ní, "Ah, ìwọ Ọlọ́run, mo lè jìyà lórí àwọn ọmọ yìí o."
Definitely, ọmọ náà á fẹ́ Ọmọ tí ìyá àti bàbá ẹ̀ tó ń ṣépè fúnra wọn.
Ṣó yẹ káyọ̀ ọmọ ẹ máa ṣerú eléyìí?
Ọmọ tí ìyá àti bàbá ẹ̀ tó ń ṣépè fúnra wọn, òun náà á wá ọmọ tí ò bá lè ṣe nínú ilé, á wá ọmọ kan níta tó bully, Tó máa fẹ́ ṣépè fún pé kí ni náà ṣe bó normal.
tó máa ṣépè fún. À ń sọ̀rọ̀ lónìí pé kò sí mọ́ àwọn responsible husband mọ́, but láti kékeré, ẹ̀yin mummy wa, ẹ̀yin daddy wa, indirectly, wọ́n learn Látara ṣé daddy, nígbà tẹ́yin náà wà ní kékeré, ṣé ẹ ok, ṣé ẹ máa ń kọ́ ọmọ yẹn pé kó lọ help mummy ẹ̀ ní kitchen?
Indirectly, wọ́n learn from what we are doing at home.
Tẹ́ ẹ bá jẹun tán, àwọn ọmọ yín lóbìnrin nìkan lẹ máa ní kán wá gbé abọ́ oúnjẹ. Daddy, ṣé ẹ máa ń sọ fọ́mọ ọkùnrin náà pé kó wá gbé abọ́ lọ sí kitchen, kó wá palẹ̀ mọ́? Tó ń bá fẹ́ gbálẹ̀ nínú ilé, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ń sìn, a máa ń believe pé ọmọ obìnrin nìkan ló máa gbé, ló máa dáná oúnjẹ àbí kó gbálẹ̀. Ẹ jẹ́ kọ́ ọmọ ọkùnrin náà gbálẹ̀. Say sorry. Àwọn kan, ẹnìkan sọ lórí newspaper lẹ́jọ́ mẹ́ta yìí, ó ní it is a taboo nínú family àwọn, they don't say sorry to woman. Máa tó ń pè ní Yẹmí My Lover, orí newspaper ni mo ti rí. Ó ní nílé àwọn o, Àwọn ò kí ń bá obìnrin ṣe iṣẹ́ kankan nínú family àwọn o. Táwọn bá fẹ́ yàwó ẹ kí wọ́n káwọn aláwọ̀ sọ pé, "Okay, ìyàwó mi, jẹ́ kí n help ẹ lórí." Ó ní, No, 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 it is out of their this thing."
Ó pè fáwọn ni.
It's their custom.
Ó ń work fún wọn bẹ́ẹ̀.
Right.
Ẹ jẹ́ ká fà wọ́n
So now, àwọn nǹkan tá a wá ń sọ yìí, a fẹ́ padà sọ́dọ̀ àwọn òbí. A ti identify díẹ̀ nínú àwọn In táwọn ọmọ tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ yìí, àwọn ọmọ tí wọ́n jẹ́ pé tẹ́ ẹ bá tí wọ́n bá rí yín láàárọ̀ tán kì í, tí wọ́n rí àgbàlagbà níta tí wọ́n kì í.
problem.
Ìkan tiẹ̀ tún wá wà tó jẹ́ àkóbá púpọ̀ fáwọn ọmọ wa ń sìn tán ń ṣe, òun ni kọ́mọ rí yín láàárọ̀, kọ́mọ rí àgbàlagbà, kó má kí àgbàlagbà.
Wọ́n á wò yín báyìí.
Ìmí kódà yàtọ̀ sí èyí tó jẹ́ aburú tó ń ṣẹlẹ̀ láàrin àwa táwa jẹ́ Muslim nísìn. Àwọn kan lọ gbé nǹkan kan wá níbì kan, wọ́n máa ní káwọn ọmọ máa kúnlẹ̀ mọ́. Àwọn ọmọ yìí already tẹ́lẹ̀, wọ́n ò fẹ́ kíyàn.
Wọ́n ọ̀sẹ̀ bí pé wọn lọ́pọlọ tẹ́lẹ̀ ni.
Wọ́n ò fẹ́ kíyàn already. Ọmọ kékeré á nawọ́ sí grandma, ọmọ kékeré á nawọ́ sí ẹgbẹ́ bàbá ẹ̀. Àwọn Aburú kan tún wá wà.
Àdẹ́sọ̀yìnbó.
Nígbà tó kéré, ta ló yẹ kó kọ́kọ́ nawọ́ ságbàlagbà?
Àgbàlagbà ló máa nawọ́.
Ẹ jọ, ṣé àgbàlagbà ló yẹ kó kọ́kọ́ nawọ́ sọmọdé ni, àbọ̀mọdé ló yẹ kó nawọ́ sàgbàlagbà? Ní ìsinyìí, àwọn ọmọ kéékèèké yẹn, èyí tó bá fẹ́ kí ẹ ní o, èyí tó tún kí ẹ ní o, àwa nawọ́ sí ẹ báyìí. Hey, ó ga o. So àwọn kinní yìí bó ṣe wà yìí, àwọn aburú yìí bó ṣe wà yìí, bó ṣe ń ṣẹlẹ̀ kiri yìí, ó jẹ́ nǹkan burúkú, ó jẹ́ nǹkan burúkú tó ń dá wàhálà lẹ̀ nínú ilé. Ìgbà tá a máa put blame, daddy máa sọ pé, "Mummy, ìwọ ló bà wọ́n jẹ́."
No, àṣẹ ní Sí home mọ́ o.
Ìwọ ló ṣẹlẹ̀.
Society la máa wá ti blame yẹn sí o.
Ìgboro ti bàjẹ́ ni, bí ìlú ṣe rí nìyẹn, báyé ṣe rí nìyẹn.
Tá ti gbàgbé pé ọmọ tó gbà bá gbòòrò jẹ́, ìgboro kọ́ ló bàjẹ́ o, ọmọ ló bà, ọmọ tẹ́yìn ò kọ́ nílé ló ba ìgboro jẹ́ o.
Mo wo fídíò mo wo mo wo fídíò ọmọ kan náà tí wàá ti wo fídíò yẹn. Ọmọ yẹn, bàbá ẹ̀ ń mú lọ, ó wá rí ọba ọbẹ̀, ṣọba of Benin ni? No, ṣọba of Benin bí ó dà pé Olú of Warri lórí Olú of Warri ni bọ́ yẹn rí. Ẹ dẹ̀ mọ̀ bọ́n ṣe bí Olú of Warri ṣe rí nínú àwọn first class ọba ni. Ọmọ yẹn bá rí ọba Olú of Warri ní airport, àlọ́ kọ́kọ́ nawọ́ sí Olú of Warri. Ọmọ ẹgbẹ́ wẹ̀ gbọ́, ah, ah, ìwọ ọmọ yóò dá nǹkan kan mọ̀. Mo rò wọ́n ṣẹ̀ mọ́ ọmọ ìlú èbó ni, but wọn kọ́ ní culture, wọn kọ́ ní norms. Tó bá ọmọ yẹn, wọn he is a grown adult o, but torí ó tẹ̀lé bàbá ẹ̀, bàbá ẹ̀ ṣe kí ni? Ó mo rí pé ó follow bàbá ẹ̀, òun náà kọ́kọ́ tẹríba, but ó wá nawọ́ sí. Ok, ó dàbí pé kí èmi bí mo ṣe wà yìí, kí n rí bí mo ṣe jẹ́, bí mo ṣe bá ṣe Ibrahim and Mariam, ká pàdé Ọọ̀ni of Ifẹ̀ tàbí ká pàdé Aláàfin of Ọ̀yọ́, àbí ká tiẹ̀ pàdé Olúbàdàn of Ìbàdàn, ká dọ̀bálẹ̀ tán, ká wá nawọ́ sí ọba. Ṣó right bẹ́ẹ̀? Ẹ̀yin kan, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbàlagbà gan, tẹ́ ẹ bá gbà á, kí ló ṣe Ibrahim and Mariam yìí ná? Wọn mà ní respect. Gẹ́gẹ́ bẹ́ẹ̀, lára àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, a ti identify pé nǹkan yìí ti ń ṣẹlẹ̀. Àwọn ọmọ wa ò fẹ́ kí wa mọ́. Àwa òbí wọn gangan o, àwa òbí, instead tó yẹ ká kọ́kọ́ fi blame ara wa, ọwọ́ wa ló ti bẹ̀rẹ̀, because inú ilé náà ti bẹ̀rẹ̀ kínní yẹn. Ẹ̀ dẹ̀ study.
Society.
Right. So ẹ̀yin ìgbà tẹ́yin òbí, instead tó yẹ kẹ́ blame ara yín, ẹ wàá máa ṣe kí ni? Ẹ máa blame society. Ẹ jọ, ta ní society o? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa.
Àwa náà ní society.
Àwa náà ní society tá à ń sọ náà.
Bóyá jẹ́ pé a máa sọ pé àwa náà ní government, àwa náà ní society, àwa náà ní society ara wa, àwa náà ní government ara wa. So anything tó bá wù kó ṣẹlẹ̀ sí society, ilé ló ti wá, ilé ló ti wá, ilé ló ti ṣẹlẹ̀ wá. So àwa ní kẹ́yẹ́ ká tẹra wa nínú, ẹ má jẹ́ ká máa shift blame sí society àbí government àbí kankan. Àwa ní òbí mélòó ni ó ń ṣe àwọn nǹkan tá a sọ yìí? Òbí mélòó ló ń ṣe?
Ẹ jẹ́ ká tẹra wa nínú, ká dẹ̀ mójútó ibi tó tá a bá rò pé a ti fà sẹ́yìn.
Ẹ jẹ́ ká lọ mọ̀ pé responsibility wa ní ká láti guide àwọn ọmọ wa. Ṣe rí everybody, tẹ bá béèrè lọ́wọ́ anybody, ká ní ò fẹ́ kọ́ ọmọ ṣoríire? Everybody ló fẹ́ kọ́ ọmọ ṣoríire. Kò sẹ́ni tí kò wù kọ́mọ ẹ̀ jẹ́ èèyàn ńlá láyé. Kò sẹ́ni tí kò wù kọ́mọ ẹ̀ jẹ́ olórí láyé. But irú olórí wo la fẹ́ present síta? Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí kan wà lénìí tí wọn ò lójú àánú. Tẹ́ ẹ bá wo ibi tí kìíní ẹ̀ ti generate wá, inú ilé ni. And there are some leaders tó máa ní, "I mean the constituted authority." Ìgbéraga máa bẹ̀rẹ̀. Ẹ wò kúrò, tẹ́ bá rí ọmọ míì tó bá dàgbà tán, tó bá wà nípò ọlá, ó máa di ẹni tó máa ní ìgbéraga sí àwọn òbí ẹ̀. Á ní ìgbéraga sáwọn òbí ẹ̀, á máa fojú tẹ́ńbẹ́lú àwọn òbí ẹ̀. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Kí tó fà á di wípé àwọn nǹkan kan wà tó yẹ ká ti fún àwọn ọmọ yìí láti kékeré. Lóòótọ́ la mọ̀ pé àwọn ọmọ kan wà, tẹ́ ẹ bá kọ́ wọn, wọ́n máa lọ gba ìgbàkúgbà, but responsibility àwọn òbí láti lè clear conscience wa.
Bí ọ̀tẹ̀ tó sọ, mo fẹ́ sọ ọ̀kan. Ọmọ tó ní àrùn. Àwa ń rí ọmọ kan, àwa sọ pé, "Ah, ọmọ yìí ti láwọn."
Lára àwọn aburú tó máa ń ṣẹlẹ̀ yẹn náà nìyẹn o.
Àwọn ò ní fi tí wọ́n sílẹ̀ Lè gbà.
nínú ilé.
Ẹ jẹ́ ká wo àwọn òbí tó bí wọn. Báwo làwọn òbí tó bí wọn náà Ṣé wọn ò ní ahun?
ṣáwọn òbí yẹn náà láwọn? Ṣé wọn láwọn?
So àtẹ̀tún wá ní àwọn kan àti jẹ́ pé àwọn níbi tí ó yẹ ká ti study ìwà ọmọ nìyẹn. Tá a bá rí pé àwọn òbí àwọn ọmọ yìí
Ẹ máa fi nǹkan test, ẹ máa fi test wọn nínú ilé. Ah, lágbájá fún mi ní kinní ẹ.
Ẹ jẹ́ kí a wá wò pé òkè bóyá ó ń gbè bọ̀ ni láti ọ̀run wá ń gbè.
Naturally, bóyá Yes, ó máa fẹ́ láwọn ẹ̀.
Naturally, ó fẹ́ láhùn títí ẹ̀. Tẹ́ bá tètè observe ẹ̀ bẹ́ẹ̀, ẹ
Tẹ́ bá ti mọ̀ bẹ́ẹ̀, ẹ fi mọ iṣẹ́ yín.
Ó ní ọmọ kan recently tí mi believe kó lè láhùn. Ó tẹ̀ ro sí rárá kó lè ní ahùn, because kí ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀? Kí ni mo kò sí kan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? So nǹkan kan kàn ṣẹlẹ̀, mo kàn ní kó lọ bá mi fún èèyàn ní nǹkan kan ni. Wọ́n á gbé kan tó fún ẹni yẹn.
Yeah, sorry, I'm trying to adjust the phone yẹn ni. Yeah, okay.
So
So
Mo bá ní kọ́mọ yẹn lọ bá mi fúnyàn ní nǹkan recently. Ọmọ yẹn bá kékeré báwo, ìwọ máa fẹ́ ní àwọn ṣé àti bá tẹ̀lé kó lọ fúnyàn ní nǹkan, ṣé kan tó fẹ́ fún ni? Ó bá lọ tún ṣe sí ìyẹn lọ bẹ́ẹ̀. Ó tún di ijọ́ míì náà, mo tún ní kó bá mi ṣe nǹkan kan. Bá ti lọ sí side ọ̀dọ̀ wọn, mo máa ní kó bá mi fúnyàn ní nǹkan bẹ́ẹ̀. Ọyá gbà á, bá mi wá pín fún àwọn ẹgbẹ́ ẹjọ́ ṣe ló bá tún ṣe bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, àṣé ìwọ ọmọ yìí ó tiẹ̀ láhùn.
Ó tiẹ̀ láhùn, yeah.
Bí mo ṣe mọ̀ látijọ́ ẹ̀ nìyẹn. Tí bá sọ pé àṣẹ ó láhùn, á wá máa wò mí. Kò ní sọ̀rọ̀. Àti gbé yẹn mo ti mọ̀ pé mo ní láti máa tẹnu mọ́ pé léyìí ó láhùn.
Ẹ tètè bẹ̀rẹ̀ ọmọ tẹ́ ẹ bá ti mọ̀ pé ó ní àwọn ìwà yẹn. So, iṣẹ́ ẹ̀yin òbí wa, ẹ jẹ́ kó máa yí àwọn ọmọ yẹn pé right, tó o bá ti ṣe tí ò dá fún yàn, be prepared to say sorry. And àwọn ọmọ wa tí wọ́n jẹ́ pé àti kékeré wọ́n máa ń fẹ́ parọ́. Ṣé àwọn ọmọ wa yìí, bọ́n ṣe ń jáde síta, bọ́n ṣe ń jáde síta ni wọ́n ń pàdé àwọn ẹlòmíì. Ṣé rí tí ẹ̀yin òbí tí ẹ bá kọ́ àwọn ọmọ yín béèyàn ṣe máa ń ṣe sorry, béèyàn ṣe máa ń ṣe thank you, táwọn ọmọ yẹn bá pàdé àwọn ẹgbẹ́ wọn táwọn náà kì í ṣe the same thing, they will be thinking it is just normal. Wọ́n máa lè rò pé it is just part of life.
Ayé tiẹ̀ ó tiẹ̀ pọ̀, ẹ̀mí ilẹ̀ tó ti sọ yìí pé béèyàn ṣe máa ń sọ point kan sí. Irọ́ pípa.
Bẹ́ẹ̀ni.
Ah, in fact, àwọn ìwà yẹn pọ̀ nísìnyí lọ́wọ́ àwọn ọmọdé tó jẹ́ pé ẹ máa wọ́ ọmọ mi á parọ́ báyìí, wò pé à nínú orí ẹ kékeré ìnirọ́ tó tó báyìí wà.
Ẹ̀kọ́ kan yẹ kó wà nínú ọ̀rọ̀ tá à ń sọ lórí ọ̀rọ̀ irọ́ yìí. Ẹ̀yin parent wa, tí ọmọ bá ti di ọ pé ó ń parọ́, ẹ punish ẹ̀ lórí irọ́.
Tó bá sọ òdodo, ẹ sọ fún un pé sórí pé mi ì ní lórí pé o sọ òdodo, but in tó o ṣe yìí kò dáa o, má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ẹ máa encourage àwọn ọmọ yín nípa pé kán máa sọ òdodo. Ẹ dẹ̀ máa punish wọn nígbàkigbà tán bá ti parọ́, so that wọ́n á lè fi rí irọ́ wípé ìyà ni irọ́.
Nǹkan tí ò dáa. Tó wá ní
Encouragement ní òdodo.
ó tún ní Nǹkan kan náà táwa òbí náà máa ń ṣe tó jẹ́ pé indirectly àwọn ọmọ yẹn máa ń rí àwa náà ń parọ́. Ọmọ tẹ sọ fún pé kó sọ òótọ́ fún yín, pé tó bá sọ òótọ́ fún yín, ẹ̀ nínà. Ẹ ti sọ pé tó bá ti sọ òótọ́ fún yín, ẹ̀ nínà o. Ọmọ yẹn wá sọ òótọ́ fún yín tán, ẹ wá tún nà. Ẹ jọ, kí la ṣe ń bẹ̀ yẹn?
Ẹ ti ṣàbòsí sọmọ yẹn.
Ẹ pé ẹ ti parọ́. Next time, má wò pé irọ́ ni mummy náà kún pa, kí n sòótọ́ fún wọn, because tí bá sòótọ́ náà, kọ́ máa nà mí ni. Ẹ jẹ́ kí bẹ́ẹ̀ ni tàwa náà gẹ́gẹ́ bí òbí, ẹ jẹ́ kó máa jẹ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ wa, ẹ jẹ́ kó máa jẹ́ bẹ́ẹ̀ kọ́. Ọmọ tẹ́ ti promise pé tó bá sòótọ́, mi ò nínú ẹ̀, ẹ jẹ́ kó wà lórí bẹ́ẹ̀ pé mo ti sọ pé tó bá sòótọ́, mi ò nínú ẹ̀. Ah, tó bá parọ́ next time, màá nà ẹ́ o. Èmi bá sọ fún àwọn ọmọ pé wò ó kan tí máa ṣe fún yín débi pé next time tó bá fẹ́ pààyàn báyìí, pé kẹ́ sòótọ́, tẹ́ bá sòótọ́ máa pa ẹ́, prefer pé kẹ́ sòótọ́ yẹn kí yàn kúkú sórí òótọ́, because ah, irọ́, èmi ò lè stand at all, torí wọn ò fi rọ́kọ̀ èmi, wọn ò fi rọ́kọ̀ mi.
Bẹ́ẹ̀ ni náà.
Kí Ọlọ́run kó túbọ̀ máa kọ́ wa mọ̀ ṣe, kó túbọ̀ máa guide wa lórí àwọn because ọ̀rọ̀ wọn kò ń ṣe nǹkan téèyàn lè ní theory tó máa fi máa study.
Kó máa kó wa mọ̀ ṣe. Kò ṣe nǹkan tí èèyàn lè So ẹ máa ọmọ tí kò fẹ́ kúnlẹ̀, ọmọ tí ò fẹ́ ṣe kinní, ẹ try láti explain fún wọn wípé tó bá yá, èèyàn ọmọdé yìí náà, ẹ̀yin náà máa dàgbà. Tí ọmọ kékeré bá rí àgbàlagbà ká na ọwọ́ yẹn, it is not our culture. Kódà Ọlọ́run fẹ́ ká pọ́n àgbàlagbà lé, Ọlọ́run fẹ́ ká pọ́n àgbàlagbà lé. Irú àwa tá a jẹ́ Muslim, àwọn tó ń jẹ́ Christian, àwọn kódà àwọn ẹlẹ́sìn àbáláyé, àwọn ẹlẹ́sìn abọ̀rìṣà, wọ́n gbà pé èèyàn gbọ́dọ̀ ṣe kí ni, èèyàn gbọ́dọ̀ ní àpọ́nlé àgbàlagbà. Àwọn ọmọ wa kéékèèké yẹn, àìmáa ṣe kí ni láti máa tọ́ wọn sọ́nà nípa àpọ́nlé àgbàlagbà, ó jẹ́ nǹkan tó máa ń pa òbí lẹ́kún. Ọmọ tó bá bí, kọ́mọ yẹn kó má ṣe àpọ́nlé rẹ̀. Lénìí, lára àwọn nǹkan tí ó máa ń tó lu society pa, ọmọ jí láàárọ̀, ó dẹ̀ máa wo àwọn òbí ẹ̀ jọ lẹ́ẹ̀kan náà. Mo fẹ́ kó yé wa pé naturally, ṣe ra àwọn ọmọ yẹn, wọ́n gbé gbogbo àwọn oríṣiríṣi àwọn ìwà tí ò da yẹn, wọ́n gbé wá látọ̀run. Gbogbo ọmọdé ló máa ń fẹ́ ṣe oríṣiríṣi anything.
Àwọn ò tiẹ̀ mọ́ ṣàìdá.
Wọn àmọ́ ṣàìdá.
Ó tiẹ̀ dá kó dá.
Ẹ̀yin lẹ máa jẹ́ kán mọ̀ wípé èèyàn máa ń pọ́n àgbàlagbà nílé yẹn, èèyàn máa ń yí àgbàlagbà sí ni. So our parents àti sideline responsibilities wa.
Àti ẹ̀ àmú gẹ́gẹ́ bí
Àmúlọ́kùnkúndùn mọ́.
Ṣe tó important.
Train ẹ wo, mo sọ kíní kan ní the last time tí mo ṣe program, nígbà tí mi mú Mariam wá, mo sọ̀rọ̀ kan pé there are two types of education: informal education and formal education. Tá a bá fún ọmọ wa ní western education, àwọn yẹn ni formal education. Informal education ó ní ká tọ́ wọn nípa káàárọ̀, káàsán, káalẹ́, kúrọ̀lẹ́, ẹkú ìkíní, ẹkú ìyálẹ̀ta, ẹ ó yá o, báyìí la ṣe máa ń dáná oúnjẹ, báyìí la ṣe máa ń sùn, báyìí la ṣe máa ń jí, àwọn bá a ṣe máa ń wo kíní leléyìí, òbí ẹ leléyìí, àbúrò ẹ leléyìí, ẹ̀gbọ́n ẹ leléyìí.
Ní ọ̀pọ̀ ìgbà, ọ̀pọ̀ informal education ó máa ń jẹ́ education tó jẹ́ pé a plan, ó máa ń wá through, ọmọ máa ń learn ẹ̀ subconsciously. Pé okay, bóyá ó kàn jókòó, ó kàn wò, ó wá ń pick one or two things nínú nǹkan tẹ́ ń ṣe. Bí ọ̀pọ̀ informal education ṣe máa ń wá ń gbà mí nìyẹn. Ó kàn lè wò yín báyìí o, ẹ̀yin gan onímọ̀ pé ó ń wò yín, á wá pick one or two things nínú nǹkan tẹ́ ń ṣe, tẹ́yìn wá pa ìwọ wẹ̀ bó ló ti kọ́ nǹkan tó ń ṣe yìí, ó ń wò yín o. So through yẹn ni informal education tó ti máa ń take place sí títí ẹ̀. La ṣe ń pè ní informal because it's not structured, it's not planned. Ó kàn wá bẹ́ẹ̀ ni, ọmọdé lẹ́nu ẹ̀ náà bẹ́ẹ̀.
Títa àwọn ọmọ kéékèèké tán tiẹ̀ kéékèèké làwọn tá a sọ yẹn. Àwọn àgbàlagbà these days, ṣe rí ọmọ tí a bá ti kọ́ láti kékeré bẹ́yẹn, tó bá dàgbà tán, these days, àwọn ọmọ kéékèèké tó wà ń ta ń sìn, Wọ́n ti máa ń di egun ẹja tó jẹ́ pé tán bá ti dàgbà díẹ̀ báyìí, ọwọ́ ò ní wọ́, kò ní tó, kò ní káwọn ń dì mọ́. Láti kékeré tẹ bá fi ká máa kó ẹgbẹ́kẹ́gbẹ́, ká máa kó ọ̀rẹ́.
Ṣé mọ̀ pé egungun ẹja tó bá ti Tó bá ti ká báyìí, ẹ̀ ní lè straighten ẹ̀ mọ́, ó máa kán ni.
One of the things táwọn òbí tó gbọ́dọ̀ wà very very conscious these days, àwọn wo làwọn ọmọ wa lọ ń bá ṣeré? Ilé ta ni wọ́n ń lọ? Àwọn wo làwọn ọmọ yín ń kó lọ́rẹ̀ẹ́? Kìí ṣe everybody làwọn ọmọ yín lè bá ṣọ̀rẹ́ o. Kìí ṣe gbogbo neighbor yín làwọn ọmọ yín lè bá ṣọ̀rẹ́ o. Àwọn bàbá àti ìyá kan wà tí wọn ò tọ́ àwọn ọmọ wọn sọ́nà o. Tẹ́ ẹ bá ti lè fún àwọn ọmọ yín l'opportunity, máa lọ síbẹ̀, lọ wo fíìmù ńbẹ̀, lọ jókòó tì ìyá alágbájá, lọ jókòó tì bàbá alágbájá, kìí ṣe gbogbo inú ilé ni wọ́n lè wọ̀ o. Tí àwọn ọmọ yín bá ẹ jẹ̀jẹ̀ kí àwọn ọmọ yín, lára àwọn tá a gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ yìí tó máa help àwọn ọmọ yẹn, ó ní wípé ẹ jẹ́ kí àwọn ọmọ yín jẹ́ ọ̀rẹ́ yín.
Ẹ jẹ́ number one.
Ẹ jẹ́ káwọn ọmọ yín jẹ́ ọ̀rẹ́ yín.
Wà very very important.
Gbogbo nǹkan káwọn ọmọ yẹn lè sọ every anything fún yín.
Anything bó ṣe wù kó bá
Whatsoever. Ṣé rí ibi tí danger ti dé jù fún ẹ̀yin òbí wa? Tí ọmọ yín bá ti ń hide ọ̀rọ̀ fún yín, tí ò sọ̀rọ̀ fún yín mọ́, wàhálà ti dé nìyẹn o. Alábi tí wàhálà yìí dẹ̀ ti máa ń dé ni wípé bóyá most of the time in the past, tọmọ yẹn wá bá yín fún ọ̀rọ̀ kan, ẹ sọ pé, "Keep shut."
Ló mọ̀ tó ń jẹ́.
Kí ló mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀? Tó bá dọjọ́ mi, á sá fún yín o. Kò ní fẹ́ sọ nǹkan kan fún yín mọ́.
Ṣé tí ẹ rí, mo tún fẹ́ sọ ẹ cite example kan. Gbogbo àwọn cases rape, rape, rape kan tó ń ṣẹlẹ̀ lẹ́nu sí pé wọ́n sentence. Ṣé mọ̀ pé gẹ́gẹ́ bí ẹ̀yin àgbàlagbà náà ẹ tẹ́ ṣe mọ̀, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ báyìí. Kò ṣe páyé ìsìn ló ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ àbí 5, 4, 3 years ago ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, but victim ò ní lè sọ̀rọ̀ nítorí pé àwa òbí a máa ń pa wọ́n lẹ́nu wọn ní irú situation bẹ́ẹ̀ yẹn. Ọmọ tó ti fẹ́ sọ̀rọ̀, bóyá tí stepfather ẹ̀ àbí cousin àbí kankan tó ti ṣe kọ́kọ́ fún ẹni gbẹnu sọ̀rọ̀, ìwọ kí ló ń ṣe fún ẹ, ìwọ náà lórí pé gbèdéke bẹ́ẹ̀, kò ní lè sọ nǹkan mímọ́ náà. Recently la gbọ́ ti doctor kan tán ní, ṣé ní ìṣẹ̀lẹ̀ àbí cousin, I don't know, but doctor ṣáà ní, mi ìrántí mọ́, tí ó tó ṣẹlẹ̀ sí. Ìkan náà ṣẹlẹ̀ lẹ́kìtì àná síjẹta nìyẹn náà, ẹ̀ṣẹ̀ tún news ẹ̀ ń go viral pé step daughter ẹ̀ ló rape ìyàwó, sá lọ, gbọ́mọ yẹn sá lọ. Kì í ṣe pé àwọn nǹkan ní ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, but torí pé wọ́n ẹ̀ṣẹ̀ open up ń sìn, àwọn ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. So moral decadency kò ní limitation pé ibi báyìí ló mọ̀, ó pọ̀ gan-an. Àwọn ìwà àbàjẹ́ yẹn pọ̀ níta tó jẹ́ pé Díẹ̀ lásán bẹ́ẹ̀.
Díẹ̀ làwa sọ yìí o. Díẹ̀ la sọ yìí o.
Díẹ̀ lásán yìí.
Àwọn fẹ̀rífẹ̀rà lásán tẹ́ pé fẹ̀rífẹ̀rí orí ẹ̀ tó jẹ́ pé ókè kọ́mọ má kíyàn sí, ó common gan.
common.
Kọ́mọ má fẹ́ ṣe sorry, ó common gan. Kọ́mọ má fẹ́ ṣe thank you láti nígbà tẹ́ bá fún ní nǹkan tán, ó common gan.
Kọ́mọ parọ́.
Ọmọ tẹ́ Ọmọ tẹ́ fún ní nǹkan tí ò mọ thank you, tó bá níyàwó, tó bá dàgbà, tó bá níyàwó, tíyàwó ẹ̀ bá ṣe dáadáa sí i, kò ní ṣe thank you.
Tọkọ fún ní
Tàbí tọkọ fún ní nǹkan, kò ní ṣe thank you.
Akọ̀ tẹ́ńbẹ́lẹ́.
Kò ní ní kọ́mọ má ní tẹ́ lọ́rùn. Kọ́mọ ní ojú kòkòrò, ìyẹn náà tún wà ní ara àwọn aburú tó wà lénìí.
Àwọn ìwà yẹn pọ̀.
Kọ́mọ máa insist pé n tí mo fẹ́ yẹn náà ni mo fẹ́. Àti kékeré lọmọ yẹn ti ń ṣe kinní yẹn. Ìgbà míì wà, àwa máa ń ṣe kinní kan, ọmọ mi máa máa sunkún, a máa wò ó, a máa gbé jókòó, a ní jókòó ẹ̀ síbẹ̀, n táwa fẹ́ kó o ṣe yẹn ló máa ṣe. Ìgbà tá a bá rí wípé òkè nǹkan yìí, ojú kòkòrò ni tí ọmọ yìí fẹ́ mú wá níwà yìí, tó bá wá ń sunkún lórí nǹkan tóun nǹkan ojú kòkòrò yẹn, àwa ò ní encourage pé òkè, má sunkún mọ́, wá gba nǹkan tó fẹ́. Irọ́.
Kó yá sunkún yẹn.
Kódà ẹ jẹ́ kí n tún sùnkọ́ fún yín. Mo ka ilé náà lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n ní táwọn ọmọ bá ń fẹ́ máa wo TV, don't allow them to watch every channels on the TV, nítorí pé tó bá dàgbà, wọ́n á lérò pé gbogbo nǹkan làwọn lè ṣe kí ni làwọn lè wò. Not every channels tó fẹ́ wò yẹn ni wọ́n lè wò.
Yẹn tún ti mẹ́nu bà tàbí sọ pé moral decadence ó pọ̀ gan-an. Ọmọ mi, ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ àwọn òbí kọ́, ibi àwọn nǹkan tó expose sí ni. A máa ń sọ pé cartoon, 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 ọmọ wo cartoon. Ó láwọn cartoon kan tí mo ti stop àwọn ọmọ mi láti wò. In fact, station yẹn pátápátá lórí DSTV 303 lórí DSTV, mi ò fẹ́ mi.
303. Àwọn ọmọ yìí lè ti máa woru channels yẹn o.
303, wọ́n tẹ̀ wá padà ṣe dáadáa bẹ́ẹ̀, wọ́n ṣe dáadáa, mi ò fẹ́ kàn wò.
303.
Miraculous ní cartoon yẹn.
Miraculous náà pé cartoon yẹn.
Okay, Miraculous.
Initially, cartoon yẹn ó wà interesting, èmi náà máa ń wò, but bí 2 years ago báyìí ni mo rí pọ́n sọ di adult cartoon. Ah, àtìgbà yẹn ni mo stop. In fact,
Ó lè má yé àwọn èèyàn o. Adult cartoon tó ń sọ, kì í ṣe pé àwọn àgbàlagbà náà kàn ń ṣò náà ń ṣò ń bẹ́ẹ̀ o. Gbogbo nǹkan tó yẹ kí ọmọ kékeré tó lè ṣe àkóbá fún ọmọ kékeré nípa ìbálòpọ̀, ẹ̀hẹ́n, ni wọ́n ń ṣe nu cartoon yẹn o.
ni wọ́n ti ń ṣe
Ọ̀pọ̀lọpọ̀ òbí lọ́mọ ẹ̀ kàn wo cartoon ni wọ́n mọ̀, wọ́n kàn lè gbàṣẹ bí baby ni.
Wọn censor ẹ̀. Ibẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn kàn kọ́ ọjọ́ òbí kan gbà ó pé ìbí cartoon ni. So irú ibẹ̀ yẹn, èmi tẹ sọ fún pé tó ẹ bá ṣe wo 303, mi ò fẹ́ wọlé kí n bá yín pé 303 lẹ́gbẹ́ sí, débi pé wọ́n máa mistakenly máa ṣe Miraculous.
Bẹ́ẹ̀ ni, Miracle lọ.
Èmi ò fẹ́. Then there is another, I think, Nickelodeon, I don't know, mi ò sure dáadáa. Àwọn yẹn náà, recently là ń gbọ́ pé wọ́n àwọn náà ti ń promote gay cartoon.
Okay, gay cartoon.
Homosexual cartoon.
Homosexual cartoon. Bẹ́ẹ̀ rí nǹkan bí.
Pé àwọn náà ti ń ṣe ń bẹ̀. So wọ́n ní nǹkan tá à ń sọ yìí, ó pọ̀, ìwọ̀nba la kàn mẹ́nu bà nínú ẹ̀.
Òbí gbọ́dọ̀ wà very at alert.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ bẹ́ẹ̀.
Very at alert.
Òbí ní ká wà tá láti ká kàn má máa sọ pé "Ọmọ mi ò lè ṣe
Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kán ṣe, ẹ jẹ́ kán ṣe tó bá wù wọ́n.
No, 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 no. Òbí ní púpọ̀ ẹ̀ ló láì on.
Ṣọ̀pọ̀ àwọn Muslim máa ń sọ kinní kan, máa ń sọ pé as a Muslim, you cannot do whatever you like. You don't have freedom as a Muslim to do whatever you like. As a Muslim, o ò gbọ́dọ̀ ṣàgbèrè. As a Muslim, o ò gbọ́dọ̀ pààyàn. As a Muslim, o ò gbọ́dọ̀ bà tèèyàn jẹ́. As a Muslim, o ò gbọ́dọ̀ pààyàn lẹ́kún. As a Muslim, o ò ní opportunity láti sọ pé kí títẹ̀ títí ẹ̀ ti dáa, kí tiẹ̀ bàjẹ́. So right, gẹ́gẹ́ bí òbí, àwọn ọmọ yín náà ní right láti ṣe n tó bá wù wọ́n.
freedom To some
Ẹ bá fún wọn ní opportunity láti ṣe n tó bá wù wọ́n, wọ́n á ṣe n tó máa pààyàn lẹ́kún o. So ibi tí àwa òbí tá a ṣe gbọ́dọ̀ sọ pé okay, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kán gbádùn ayé wọn, ìgbà tí wọ́n náà ń lò yìí, ayé tí wọ́n náà fẹ́ jẹ yìí. So gbogbo àwọn yẹn, ó máa ṣe àkóbá púpọ̀ fún àwọn ọmọ wa. So eléyìí, ẹ jẹ́ ká mú ká dì mú dáadáa àwọn ọ̀rọ̀ tá a sọ lénìí, ká sọ àwọn ọ̀rọ̀, especially àwọn magic word tí a ti sọ, kọ́mọ má lè ṣe sorry, kọ́mọ má lè ṣe thank you, kọ́mọ má lè ṣe ẹ jọ̀ọ́, àbí kọ́mọ má lè sọ ẹ dákun, kọ́mọ má lè sọ pé ẹ jọ̀ọ́, ṣé mo lè ṣe báyìí, àbí kọ́mọ má lè ṣe ẹ jọ̀ọ́, ẹ má bínú, kọ́mọ ṣẹ̀yàn, kọ́mọ má lè ṣe sorry.
Àwọn ọ̀rọ̀ tó kéré Àwọn ọ̀rọ̀ tó kéré níbo.
Bẹ́ẹ̀ ni.
Ó wè.
Ó wè gan, ó wè gan. Ẹ rí i pé àwọn àgbàlagbà gan máa ń sọ̀rọ̀, wọ́n ní dákun àbí jọ̀ọ́, ó máa ń yọ oríṣi, ó máa ń yọ obì lápò.
Díẹ̀ díẹ̀ àbá.
No, no, ẹ jọ̀ọ́, dákun, ó lè yọ nǹkan, èèyàn lè fún èèyàn ní nǹkan easily nígbà tá ní ẹ bá sọ pé, "Ah, please, can I have this? Please, please give me this. Ah, thank you. Mo dúpẹ́. Please, jọ̀ọ́, ṣé mo lè rí nǹkan báyìí?" Àbí kéèyàn ní, "Oh mummy, thank you, I love you." Ọmọ tó bá sọ bẹ́ẹ̀ fẹ́ mi yóò rí nǹkan gbà lọ́wọ́ mi o. But ọmọ tó ní, "Daddy, ah, give me this thing o, give me this thing o." Ṣé bẹ́ẹ̀ yín mummy wa gan sef, ṣé bẹ́ẹ̀ yín náà mọ̀ wípé kẹ́ tó gba nǹkan lọ́wọ́ àwọn daddy wa, "Ah, daddy wa, báyìí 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 báyìí, ẹ jọ̀ọ́ sà, daddy wa, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní nǹkan báyìí." But àwọn ọmọ wa làwọn kì í tọ́ ká kọ́ wọn bó ṣe máa ń sọ àwọn nǹkan wọ̀nyí. So kódà ká túnú ilé ṣe, ká ṣe gbogbo oríṣiríṣi àwọn nǹkan, àti inú ilé yìí náà láti gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ yìí, because àwọn náà máa make society, àwọn ni the leader of tomorrow. Tí wọ́n bá di olórí, ìmọ́tótó á mọ́ wọn lára, sorry á mọ́ wọn lára, please á mọ́ wọn lára, thank you á mọ́ wọn lára, Pardon me á mọ́ wọn lára.
Pardon me.
Gbogbo àwọn ọ̀rọ̀ yìí, àwọn òbí, responsibility wa ni láti kọ́ àwọn ọmọ wa ní àwọn gbólóhùn yìí. Gbogbo àwọn ọmọ wa pátápátá, lágbára Ọlọ́run, gbogbo àwọn wa ni Ọlọ́run á ṣe ní ọmọ dáradára.
Á ṣe wọ́n ní ọmọlúàbí, á ṣe wọ́n ní olóríire, á ṣe àwọn ọmọ wa ní ọmọ alálùbáríkà. So it is the responsibility of every parent to ensure that you teach your children how to say some of these magic words. It is your responsibility. At the end of the day, you will sit down at home and be happy with their attitude when they finally grow up. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó ń mugbó lénìí, ibì kan ni wọ́n ti bẹ̀rẹ̀.
Kan ní mistake yẹn ti wá.
Ọmọ míì, láti inú ilé, láti kékeré ló ti ń tanná sí pálí pépà tó ti ń fà á díẹ̀díẹ̀.
Kíní ẹni.
Kíní ẹni, ahẹ́n, pépà ló tiẹ̀ yá, pépà ló yá sí wọn, ayé ò lo ẹni mọ́ sí yìí. So ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì, wọn àmójútó wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó tún wá tún ń dàgbà, táwọn tún wá ń dàgbà, wọ́n wá dàgbà mọ́ àwọn ìwà yẹn. Ha, ó mà máa ń bà mí nínú jẹ́ o, kí ọmọ má lè ṣe, ó máa ń dùn mí gan o, kí ọmọ má lè ṣe sorry.
Ọmọ mi, ẹ wá fẹ́ nà báyìí, ẹ fẹ́ nà ṣe léṣe.
Kó má lè ṣe sorry.
Kò ní ṣe sorry o.
Please, I'm sorry.
Ẹ fẹ́ nà ṣe léṣe.
Please, I'm sorry. Ẹ máa fẹ́ pa ọmọ mi, kò ní gbà. So àwọn ìwà yìí, àti kékeré ló ti máa ń wá. Ẹ̀yin tẹ́ ẹ láwọn ọmọ kéékèèké sìn, ẹ jọ̀ọ́, tètè bá wa máa kọ́ àwọn wa. Wọn lè kọ́ wọn ní school, kò ń ṣe school náà ti ń kọ́ wọn o. A sọ fún yín pé there are two types of education.
Yorùbá náà máa ń sọ pé ilé la ti ṣe kí ni, ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde.
Yeah, so gbogbo society tó tiẹ̀ bàjẹ́ lénìí, níbo ló ti bàjẹ́ wá? Ṣebí láti inú ilé náà ni.
Bẹ́ẹ̀ni.
Ọkàn àwọn ọkùnrin tá a gbádùn lénìí, níbo ló ti ṣẹlẹ̀ wá? Àti inú ilé náà ni. So àwọn ọmọbìnrin tí wọ́n dá nílé ọkọ lénìí, àti inú ilé náà ni. Ó tiẹ̀ tó èyí tó wà ń tà ń sìn. Àwọn ọmọbìnrin yẹn, èmi àlóhun ò lọ́kọ mọ́, èmi àlóhun ò ṣe kinní kan, ṣó níwà gan tó máa lọ lòún lé ọkọ? Àwọn ọmọ tó yẹ pé wọn àfẹ ìmíì ti fi ọkọ ó ti fọkọ ṣàlè, ó ti fi ṣe boyfriend lásán. Ìmíì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn, reasoning wọn, thinking wọn, ó ní wípé, ó ẹni tí má máa fẹ́, ó gbọ́dọ̀ lówó lọ́wọ́, ẹni tí má máa fẹ́, ó gbọ́dọ̀ ṣe kinní báyìí, ẹni tí má máa fẹ́, ó gbọ́dọ̀ wà nípò báyìí. Àbẹ́lòmíì, ìyá rẹ̀, bàbá rẹ̀, nígbà tó máa fẹ́ra wọn, wọn ní nǹkan kan o, but nígbà tí ó bá fẹ́ ṣe kinní, àwa parents kan náà dẹ̀ máa encourage kinní yẹn. Tọmọ wa bá fẹ́ lọ́kọ, ah, ó gbọ́dọ̀ lọ, ọmọ olówó ló gbọ́dọ̀ lọ fẹ́ o.
Ọmọ Dangote.
Ọmọ Dangote ló gbọ́dọ̀ fẹ́ o. Àwọn ọmọ olówó ló gbọ́dọ̀ fẹ́ o. Eléyìí máa ń ṣàkóbá fún wa púpọ̀. Gbogbo èyí èmi tiẹ̀ máa ń sọ kinní kan.
Ọgbà.
Ok, ìgbà tẹ́mi àti ẹ̀ pàdé ara wa, kí la ní? Ẹ́ a ní nǹkan kan. Student lásán, student university lásán lèmi àti ìyàwó mi nígbà tá a meet ara wa. A wá láti ilé olówó kankan. Ṣe báwa lọ́lọ́run ti gbé débi tó ti gbé wa dé ní, kó má jẹ́ aṣubú láéláé. Right, àwọn ọmọ wa, mo máa ń sọ fẹ́lòmíì, ọmọ àwọn ọmọbìnrin tó jẹ́ pé wọ́n máa fẹ́ wá wá ọkùnrin tó lówó káàkiri.
Ready-made ni.
Ìgbà míì wà, ọkùnrin tẹ́ sọ pé ẹ fẹ́ nítorí owó yẹn, as soon as tẹ́ bá ṣe marriage tán, owó tó tẹ́ rí lọ́wọ́ rẹ̀ yẹn, tówó yẹn bá lọ tán, kí ló máa wá ṣẹlẹ̀ sí wedding yìí?
Ìfẹ́ á tán.
Ìfẹ́ máa tán, because ìdí tó fi fẹ́ nítorí pé kí ni? Owó. Àti kékeré náà ni wàhálà yìí ti ń ṣẹlẹ̀ wá, tó fi di pé ọmọ tó sì ojú kòkòrò ló fà á o, tó fi jẹ́ pé ọmọbìnrin máa sọ pé, ah, àbí kó tàbí peer pressure, àwọn ẹgbẹ́ mi, Dangote ló fẹ́, àwọn ẹgbẹ́ mi, kinní kan ló fẹ́, àwọn ẹgbẹ́ mi, kinní kan báyìí ló fẹ́. So nígbà táwọn ẹgbẹ́ ẹ ti fẹ́ kinní kan, so ìwọ náà gbọ́dọ̀ fẹ́ kinní kan, àbí?
Kó wá jẹ́ pé àwọn ẹgbẹ́ èèyàn tó ń kú, kéèyàn náà wá sọ pé kéèyàn kú tẹ̀lé wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọjà kálukú.
So right, a ní pé kéèyàn má fẹ́ olówó, a ní kéèyàn má fẹ́ olówó, but máa sọ wípé okay, tí mi bá ti rí olówó fẹ́, mi ní lọ́kọ ẹ́ tí mi àbí ṣáà ní báìsìkù nígbà tí tá a fẹ́ra wa. Ìgbà tá a máa fẹ́ra wa ni mo máa ra ọmọ rántí ọmọ nǹkan tí mo kọ́kọ́ rà kiri, ọ rántí kẹ̀kẹ́ ni mo kọ́kọ́ rà náà. Kẹ̀kẹ́ ni mo máa ń gbé káàkiri, kò síbi tí mi lè gbé kẹ̀kẹ́ yẹn dé.
Kẹ̀kẹ́ yẹn náà, after many years ni.
After many years, after many years tá a ti fẹ́ra wa ni mo ṣe rówó ra kẹ̀kẹ́. So kì í ṣe pé wíwá ó kàn sáré dé, a kàn fẹ́ra wa mú gbẹ̀ẹ́, owó yẹn dẹ̀ kàn dé, àbí pé ó rí mi, owó yẹn kàn dé. No, àti ní nǹkan kan sì náà o, ọpẹ́ là ń dú lọ́dọ̀ Ọlọ́run fún ìta ní yìí o. Right, but ẹ̀yin ọmọ sí yìí, wọ́n máa ń àwọn Yorùbá máa ń ní kí ni wọ́n ní, ọ̀jẹ̀ ọ̀jẹ̀ rẹ̀ ga.
Ọ̀jẹ̀ yín ga, ẹ̀yin obìnrin, ọ̀jẹ̀ ẹ̀yin ọmọkùnrin náà ga. Mo gbà tí mo wà ní yunifásitì, ọmọkùnrin kan sọ, ó ní, "Ah, hey, at the age of 25 years, tí mi bá ti lówó, gbogbo nǹkan ni máa fi wá owó yẹn." Lára ibi tí moral decadence tá à ń sọ, àwọn aburú yẹn, a ti sọ tàwọn ọmọ kékeré, à ń mú lọ síbi àwọn tó ti dàgbà ń sìn. Àwọn tó ti dàgbà tó ẹrí tó ń ṣe àwọn nǹkan wọn yẹn, àwọn ọmọ tó máa fẹ́ máa fagídí wá owó yẹn, àti kékeré náà ti ń wá. Ẹ wo kinní kan tá a máa ń ṣe fún àwọn ọmọ wa, act of saving money. Ọmọ wa tó kéré jù, ó ní kóló. Ọmọ wa tó kéré jù, ó ní kóló.
Àti kékeré la ti ń kọ́ wọn pé ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá kọ́ báyìí.
Ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá kọ́ lèèyàn fi máa ń jẹun. Ọmọ tẹ́ ẹ̀ kọ́ ní kékeré nípa bó ṣe máa máa lo kóló, tọmọ yẹn bá dàgbà, tọmọ yẹn bá dàgbà.
Wọ́n mi máa sọ pé, "Ah, ọmọ pátán náà tán ni."
Pátán náà tán, ẹ̀hẹ́n. So right, nígbà tá a bá ti ń kọ́ àwọn wa láti kékeré, tá a ti ra kóló fún àwọn ọmọ yẹn, ó tiẹ̀ tó ọmọ wa, èyí tó kéré jù náà àwọn ọmọ wa lénìí, tẹ́ Tó bá ti tẹ́ bá ti fún lówó báyìí, á lọ gbé kóló ẹ̀ wá ni.
Kò ní fẹ́ rówó lọ́wọ́ yín. Kóló ni.
Àwa mummy, Mummy, my kóló, my kóyó, my kóyó.
Kóyó.
So ó máa lọ gbé kí lè máa ń pè é, báǹkì kìíní?
Piggy bank.
Piggy bank yín yóò lọ. Àwọn ọmọ wa, àti kékeré láti gbọ́dọ̀ máa tọ́ àwọn ọmọ yẹn. But ọmọ tẹ́ ẹ rí pé òkè ó ń wà so flamboyant, ẹ̀yin mummy wa náà, ṣé kìí ṣe páwọn èèyàn náà máa ń fẹ́ ṣe ọmọ mi aláfẹ́fẹ́ yẹyẹ ni? Kódà àwọn ọmọ obìnrin kan wà ń sìn, wọ́n fẹ́ lọ party, wọ́n á lọ yáṣọ. Ah! Gbogbo àwọn ìwà burúkú yẹn, bóyá ẹ̀yin òbí lè máa ń ṣe kíní ẹ̀ pẹ̀lú wọn láti kékeré. Nígbà tí mummy bá jẹ́ ẹni tí wọ́n yá aṣọ, "Ah, ìyá alágbájá, ẹjọ́ mo fẹ́ yá gold yín o."
Party wà.
Ah, can I ever do that? Àwọn ọkùnrin kan náà ń ṣe bẹ́ẹ̀. Ẹ lọ yá aṣọ, ẹ yá bàtà, ẹ yá gold.
Tí bá tẹ̀ wá yá, tíjà bá ṣẹlẹ̀ kan.
Wàhálà tí wàhálà máa ń ṣẹlẹ̀ ní nàá, wàhálà máa ń ṣẹlẹ̀ débi wípé mo ní, "Ah, ẹ wo aṣọ tẹ́ yá, ẹ ti bàjẹ́ gold mi, tẹ́ ṣe kinní kan, tẹ́ ṣe kinní kan." Wọ́n máa baṣọ aláṣọ jẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àti kékeré láti máa ń mú ló yẹ ká ti train àwọn ọmọ wa.
Àwọn ọmọ wa ń wò tó ń kọ́ṣe lára.
Yes, they see and watch every step, every step then take yẹn. No, so ìdí eléyìí, àwa òbí, a lérò pé a ti done justice sí topic tá a discuss lálẹ́ yìí. So a dẹ̀ lérò wípé gbogbo ẹ̀yin òbí wa, ẹ jẹ́ ká sit up sí responsibility wa, because àmọ́ ọmọ ẹni tó máa fẹ́ ọmọ kínní. Ìgbà táyìn bá refuse láti take responsibility yìí, láti ṣe kínní, kọ́mọ wa bá pàdé ọmọ yín, ìgbà tí ẹ̀ẹ̀kọ́ ọmọ yẹn, ó máa affect marriage wọn. Àwọn ọkùnrin kan wà lẹ́nìí, wọ́n dájú gan. Àwọn ọkùnrin kan wà, wọ́n ní mindset pé obìnrin, ọkùnrin ti sọ bẹ́ẹ̀ fún mi nínú àwọn, ó ní obìnrin ò wúlò kankan lẹ́yìn kó ṣe kíní, bá obìnrin sùn, léwọ̀n dànù. Tóbìnrin bá ṣe kíní kan, àwọn kan wà, wọ́n believe nínú pé ẹ bá àwọn ọkùnrin kan wà, wọ́n lè bá obìnrin gbé. Àti kékeré ni kíní ẹ ti ṣẹlẹ̀. Wọ́n attach any value mọ́ obìnrin àtọ̀. Bẹ́ẹ̀ náà làwọn obìnrin kan náà, wọ́n á pè wọ́n á ní feminist làwọn. So kódà wọ́n fẹ́ rí in tó bá jẹ́ ọkùnrin, wọ́n fẹ́, àwọn ọmọ fẹ́ tẹ ọkùnrin, wọ́n fẹ́ tẹ̀ ba ni, wọ́n fẹ́ tẹrí ẹ̀ ba fún wọn ni. Obìnrin gbọ́dọ̀ tẹríba fún wọn ni. So eléyìí ó ń jẹ́ kó yé wa wípé àwọn mistake táwa parent tá à ń ṣe láti kékeré, láti má kọ́ àwọn ọmọ wa láwọn àwọn ọ̀rọ̀, àwọn ìṣe, àwọn ìwà tó dára, ó ń ṣe àkóbá fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Òun ló bá ọ̀pọ̀lọpọ̀ ọmọ dàgbà. So pẹ̀lú ìdí eléyìí, kí àwa òbí, àwa parents, let us live up to our expectation, our responsibility. Let us ensure that we guide and guide our children to the right character, attitude and norms. So ẹ jẹ́ ká make sure wípé àwọn ọmọ wa kán jẹ́ àwòkọ́ṣe rere, kán jẹ́ ìràwọ̀, àbí ká sọ pé picture wa níta tó máa ní, ah, kán ní Lágbájá yẹn, ah, ọmọ lágbájá, ah, no wonder, ìyá dáadáa ni ìyá ẹ, Bàbá dáadáa ni bàbá tó bí náà.
Táwa náà dẹ̀ máa rí tí wá máa dùn.
Ẹ wá lọ́mọ yẹn wà ní lẹ́kọ̀ọ́, ẹ rí màmá ẹ̀ ni. Mo máa ń gbọ́rọ̀ àwọn ọmọ kan bẹ́ẹ̀, inú mi dẹ̀ máa ń dùn tí má ti wá sọmọ alájà lágbájá nìyẹn o, ọmọ pásítọ̀ lágbájá nìyẹn. Ah, bàbá dáadáa ni bàbá ẹ̀ náà. Ẹ gbọ́dọ̀ sọ nǹkan kan báyìí, bàbá ẹ̀ máa tún nǹkan ṣe ni. But irú ẹni tó yẹ pé ìyá ẹ̀ ìyá oníjàgídíjàgan ni, ẹni tó jẹ́ pé ìyá ẹ̀ ìyá onírọ́ ni, ẹni tó jẹ́ pé ìyá ẹ̀ ká lọ patí, ká lọ máa yáṣọ aláṣọ ó ní. Ẹ wá lọ́mọ yẹn náà wá dàgbà, ó wá ń live. Àwọn kan tiẹ̀ wà, àwọn ọmọ ọ̀dọ́ kan sì fake life ni. Àwọn kan believe pé okay now, àwọn ọmọ kan, ilé tó ń gbé, ilé aworo ni o. Wọ́n wá lọ sí hòtẹ́ẹ̀lì ibì kan, wọ́n wá lọ máa ya fọ́tò selfie, yóò lọ máa ya selfie ibi tí aláìyá ẹ̀ ò dé rí, yóò lọ máa ya selfie káàkiri. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tó ń ṣàkóbá fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ilé yìí. Ẹ̀yin òbí wa, ẹ jẹ́ ká tètè mú àwọn ẹ̀ láti kékeré, ká máa kọ́ àwọn ọmọ ẹ̀ ní ìwà dáradára, ìwà tó dára, ìwà rere. Òun ni ẹwà ọmọ èèyàn. Ìwà rere ni ẹwà ẹni Òun ni ọmọ èèyàn, ni wà ní ẹwà ọmọ ẹni, ọmọ ẹ̀dá ènìyàn.
Ẹ̀ṣọ́ ọmọ ènìyàn.
So Ọlọ́run á jẹ́ káwọn ọmọ wa ṣoríire o. Thank you so much for joining the program today. Please, but before we go, we need to share our part out of this thing. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá ń lo
Maybe should in case tá a bá ní ẹni tó fẹ́ bá wa dá sí ètò, tó fẹ́ share experience àbí èròǹgbà wọn, òye wọn lórí ọ̀rọ̀ tá à ń sọ, kí wọ́n pè wọlé.
Okay o, any of our number tẹ́ bá ní lọ́wọ́, either 08053889115 tàbí 09023034200. So ẹ kọ́ wọlé o, èyíkéyìí inú àwọn numbers wa tẹ́ bá ní o, kíní nìkan náà lè pè. À nọ́mbà eléyìí ti fẹ́, ẹ lè pè Airtel line wa, 09023034200. Airtel line wa, ẹ pè, ẹ call ẹ. So kẹ́ bá wa dá sí program lálẹ́ yìí, 09023034200, 09023034200. So right, máa pé so fún ẹni tó bá fẹ́ call wa on the program láti contribute sí topic tá a discuss lálẹ́ yìí, you can call us direct.
Ṣé ẹjọ́ society ni àbí ẹjọ́ àwọn òbí àbí ẹjọ́ ọmọ gan fún ara ẹ̀?
So right, 09023034200 tó bá jẹ́ pé ẹ fẹ́ pè yẹn, or tó bá lè fẹ́ ṣe any other one, èyí tẹ́ bá fẹ́ ṣe, èyí tẹ́ bá fẹ́, tẹ́ bá lè ṣe nínú ẹ̀. So ẹ jẹ́ kí a fẹ́ kẹ́ contribute sórí program. Right, ẹ jẹ́ ká wo àwọn tó bá lè jẹ nínú àwọn káàdì wa ta ní lálẹ́ yìí. I'm coming. Mo fẹ́ wo àwọn kan wà tí a ti àwọn èèyàn ó ti gbogbo ẹ̀ ti dàrú mọ́ra wọn. Ẹ no, ó sì ok. Ẹ jẹ́ ká kọ́kọ́ pe Airtel wa, should in case tá a bá rí àwọn èèyàn, ẹ jẹ́ ká pe ẹyọ kan yìí.
Ẹ fẹ́ Airtel recharge card, ₦500 ní worth ẹ̀. Ṣé ẹ ti ready?
Airtel, ẹ̀yin tẹ́ ń lo Airtel, ẹni tó bá dẹ̀ jẹ láì, tó bá jẹ káàdì wa, ẹni tó bá jẹ káàdì wa, ẹ jẹ́ ká mọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ signify ká mọ̀ pé ó ti wọlé.
Ó ti wọlé sọ́dọ̀ yín.
Dispose ẹ̀.
Yeah.
09
09 20 19 56 08 89 65 01.
20 19 56 08 89 65 01.
Ẹ call number yẹn again.
0920
092019 56 08 89 65 01.
56 08 89 65 01.
Ṣé ti load ẹ o? Ta ló jẹ Airtel line wa yẹn o? Ta ló win Airtel number wa? Ok, a fẹ́ mọ ẹni tó jẹ́ o, a kò fẹ́ máa pe nọ́mbà yẹn lásán. Right, ẹ jẹ́ ká tún pe MTN ẹ̀kan yìí. MTN, ṣé ẹ ti ready? MTN, ṣé ẹ ti ready? Ta ló máa, ẹ tó bá ti jẹ́, ẹ jẹ́ ká mọ̀. Ok. Ẹ mú mọ̀.
MTN card la fẹ́ pè.
Ta ló win the first one tó ń pè yẹn? Right. Ó yá o. This second one, ẹ jẹ́ ká mọ ẹni tó bá máa jẹ́ nínú wa o.
MTN ní network eléyìí tá a fẹ́ pè sí yìí.
MTN.
0518
0518
2723
2723
2631
2631
560 56302.
56302. Ta ló load MTN wa o? Ẹni tó bá wà, tó bá ní luck láti load ẹ̀ lálẹ́ yìí, ẹ jẹ́ ká mọ ẹni yẹn o. Ẹ jẹ́ ká mọ ẹni tó load MTN yẹn o. Ẹ Airtel wa tá a ti pè yẹn, ẹ jẹ́ ká mọ ẹni tó load yẹn náà. Okay. There is another one. Jẹ́ kí n wo Etisalat.
Ẹ jẹ́ ká lè mọ̀ pé wọ́n ti lò, ká lè ká lè yọ kúrò ní tọwọ́ wa.
Okay. Nine Mobile, Nine Mobile. Ẹ jẹ́ ká pe ẹyọ kan náà. Bóyá kí n tiẹ̀ wá lọ load Nine Mobile yẹn, kí n lọ load ẹ̀ sórí page wa gangan gangan. Right, okay.
Nine Mobile.
Nine Mobile.
7422.
A ṣì máa post àwọn numbers kan. A máa post àwọn numbers kan náà sórí page wa láìpẹ́ yìí. Right.
7422.
Okay.
0160.
0160.
5639.
5639.
322.
322. Good. So, ibi tí Ọlọ́run máa àwọn aláyè mọ́ ní lálẹ́ yìí nìyí. Till some other time, nígbà tá a bá tún máa ẹ máa ráwọn numbers kan náà lórí page wa online, then tá a máa post àwọn yẹn náà. Ẹni tí Ọlọ́run bá ní pé kó win àwọn numbers yẹn. So a máa load all these numbers. A máa fi just a token látọ̀dọ̀ Ibrahim and Mariam Show. So thank you so much for joining us on today's program. And we pray that God will continue to bless every one of you as you share this program, as you join this program. God will bless you. Gbogbo àwọn ọmọ wa náà máa ṣoríire o. Gbogbo àwọn ọmọ wa náà máa jẹ́ ògo fún ọ̀la o. Gbogbo àwọn ọmọ wa náà máa jẹ́ ìmọ́lẹ̀ fún ayé wa o. Gbogbo àwọn ọmọ wa náà máa jẹ́ aṣíwájú ní orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé lágbára Ọlọ́run. So ẹ jẹ́ ká wa parent wa, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa, ẹ jẹ́ ká live up to our expectation. Nítorí pé a máa ń sọ kinní kan pé ẹni tí kò bá ṣe, ẹni tí kò bá ṣiṣẹ́ ọmọ kò lè jẹun ọmọ o. Ẹni tí kò bá ṣe wàhálà lórí ọmọ kò lè jẹun ọmọ o. So ẹni tó bá fẹ́ jẹun ọmọ, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ọmọ ni. So wọ́n dẹ̀ ní pé ọmọ tí a ò bá kọ́, ó máa gbé ilé tí a kọ́ tà. Àwọn ọmọ wa wọn ò ní ta lé mọ́ wa lórí o. Lágbára Ọlọ́run. So till maybe tomorrow, till tomorrow or whatsoever, anytime, tẹ́ bá tún ti rí wa again. So right, a tún máa discuss some other very topical issue. May God bless you. A dẹ̀ fẹ́ kẹ́yin èèyàn, ẹ máa participate lórí program yìí, ẹ máa call wa, ẹ máa ṣe a lot of things. So then, like very soon, A máa gbé àwọn ìwà tó máa bá wa discuss some other very important issue. So tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀. So by God grace. So thank you so much. God bless you. Good night. I'll see you some other time. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. End the program. Thank you. Yeah, thank you so much.